Kù sí ọwọ́ ẹ̀yin leaders yẹn láti pé kẹ́ má abuse the privilege yẹn. Privilege yẹn, Gani Adams, ó ti abuse yẹn jù, too much. I will let you know say you no get any brain at all. Àwọn èèyàn kan máa ń dákẹ́ sí ẹni, a kàn ń dákẹ́ torí pé ká má rude sí àwọn tó wà ní position of authority in Yorùbá land. Owó gọ́ọ̀mẹ̀ntì ni, torí owó gọ́ọ̀mẹ̀ntì ni ó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Let it just be like that. Don't look for any excuses láì sọ pé bóyá o fẹ́ máa fi Malik Sunday Igboho àbò o fẹ́ máa fi tarnish image ẹ̀ bíi pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Sunday Igboho gbọ́n jù ẹ lọ, ó mọ̀ nǹkan tó ń ṣe jù ẹ lọ. Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ everywhere. Ṣáà mo ti kọ́ ṣe fídíò kan fún Gani Adams. Ó ń ṣe ibà Gani Adams, so understand, because right now it is obvious that you are not Ibà Gani Adams. That Ibà yẹn, ọ̀rọ̀ Yorùbá ni, you understand? Ìwọ pẹ̀lú ìwọ Gani Adams yẹn, ìwọ pẹ̀lú ọba Ìwó ló yẹ kẹjọ wà the same category, because right now you make me realize that torí government ló fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. No matter what the situation is, understand, Yorùbá ní láti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò míì tó máa wà fún Yorùbá. Ìwọ máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò government, because with your explanation, you know say ọgbà bíi tẹ́ bá ti believe pé òun ti gbọ́n jù, pé òun ti ń sọ̀rọ̀ jù, ó dẹ̀ gbọ́n jù. Gani Adams, let tell you the fact, ó gbọ́n jù, ó sọ̀rọ̀ jù, ó gbọ́n jù rárá. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ, ó dẹ̀ sọ̀rọ̀ bíi làákàyè náà ṣe level tí làákàyè wà ní. Ok, ẹ listen sí Gani Adams náà, kàn listen díẹ̀ sí nǹkan tó sọ.
Wọ́n ní pé tí ìjọba bá ready, wọ́n pè wá ready. Ìjọba ló ń control sí. Even àwọn ọba gan, ìjọba ní influence lé wọn lórí. Ìjọba ló install ọba. Ọba gan ò lè pàṣẹ pé kẹ́hìn lọ jagun láì ní approval wa ìjọba nú. Wọ́n ní pé tí ìjọba bá ready.
Ṣe ti gbọ́ ọ̀rọ̀ rárára tó ń sọ sí Gani Adams? Let me tell you something, àtẹ̀yìn supporters ẹ̀ sórí Gani, ó kàn believe pé ó máa ń sọ bíi pé ìwọ ló mọ gbogbo nǹkan jù. No, kò rí bẹ́ẹ̀. Ó yẹ kó mọ̀ pé tribe tó ti wá, tribe onílàákàyè ní Yorùbá. Ní Nàìjíríà, kò sí tribe yẹn tó lè stand wa when it comes to intellectual press. Nobody can stand us ní Yorùbá land. But problem kan tí ó máa ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa fi exploit wa, you understand, tó jẹ́ káwọn ọmọ Ìgbò lórí burúkú yẹn náà, táwọn náà máa ń believe pé wọ́n fẹ́ máa exploit wa, ni wípé a máa ń fáwọn èèyàn ní respect jù, a máa ń fáwọn respect, which is normal in our tribe. A máa ń fáwọn èèyàn ní respect, you understand? That's the reason tó jẹ́ pé most of the time tó bá ti ń sọ̀rọ̀, kò mí ìpè bóyá tí ò bá sí anybody tó jáde rí láti counter kan tó máa ń sọ, máa ń sọ̀rọ̀, wàá kàn sọ̀rọ̀ tiẹ̀, wàá believe pé ó máa ń sọ̀rọ̀ to your own selfish side. Báwo èèyàn máa ń dákẹ́? Because a máa ní respect fún anybody ní tribe wa tó bá ti fi ṣe leader. Reason tí ò fi jẹ́ káwọn èèyàn máa ń sọ̀rọ̀ nìyẹn. Ó wá kù sí ọwọ́ ẹ̀yin leaders yẹn láti pé kẹ́ má abuse the privilege yẹn. Privilege yẹn, Gani Adams, ó ti abuse yẹn jù, too much. I will let you know say you no get any brain at all. Àwọn èèyàn kan máa ń dákẹ́ sí ẹni, a kàn ń dákẹ́ torí pé ká má rude sí àwọn tó wà ní position of authority in Yorùbá land. Kò bí pé onílàákàyè. You say a lot of things, many things tó ń sọ. Gani Adams, ó ń sọ nǹkan tó ń sọ sí àpò ara ẹ torí kan tó fẹ́ gain, kò ń ṣe torí pé o ní ìfẹ́ Yorùbá rárá, understand? Wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀, wàá máa fi style sọ̀rọ̀ sí Sunday Igboho ẹ, wàá máa fi pé òun advice ẹ, òun ẹ tábà tí ní kò ṣe nǹkan báyìí, wọ́n ní kò ṣe nǹkan báyìí. Ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì yóò nà síbì kan pé àwọn ni wọ́n sọ pé kí Fúlàní herdsmen máa pa àwọn èèyàn kiri? Ṣébì kan wà tí president bọ́ síta, tí Tinubu àbí Buhari àbí Jonathan ti bọ́ síta pé àwọn alá ní kí àwọn Fúlàní herdsmen yìí máa pa àwọn èèyàn o? Ṣébì kan wà tó ti sọ bẹ́ẹ̀? So gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect kó sọ fún ẹ pé lọ gbèjà àwọn èèyàn ẹ? Gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect? Gani, you no get sense o. Wàláì, àwọn èèyàn kàn dákẹ́ sí ẹ, wọ́n kàn ń wú ẹ ní báwo kò bóyá wọ́n nìkan ló gbọ́n jù kó bá ò tẹ̀lé rò bẹ́ẹ̀ náà, because oh, your brain is just very little. Everybody kàn dákẹ́ sí ẹ ní. You don't have any moral capacity láti máa sọ pé òun challenge Sunday Igboho, kó máa fẹ́ máa correct ẹ̀ nìkan tó yẹ kó ṣe. Ìwọ ń dúró de owó gọ́ọ̀mẹ̀ntì nítorí owó gọ́ọ̀mẹ̀ntì ni ó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Let it just be like that. Don't look for any excuses láì sọ pé bóyá o fẹ́ máa fi Malik Sunday Igboho àbò fẹ́ máa fi tarnish image ẹ̀ bíi pé kò mọ nǹkan tó ń ṣe. Sunday Igboho gbọ́n jù ẹ lọ, ó mọ nǹkan tó ń ṣe jù ẹ lọ. Like seriously, ó ní kò sí èèyàn tó lè lọ máa gbé lọ kó fẹ́ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Kò sí èèyàn tó ní kó lọ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Àwọn Fúlàní herdsmen tí wọ́n attack wa ní Yorùbá land, wọ́n ń ṣe gọ́ọ̀mẹ̀ntì. Tó wáyé pé gọ́ọ̀mẹ̀ntì, mo mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló náà ń ṣe ẹ̀rọ, gọ́ọ̀mẹ̀ntì kọ́ ní Fúlàní herdsmen. Do you understand? Wọ́n ní pé abnormal solution, abnormal situation demand abnormal solution. Abnormal solution is your office, which is the office of Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ dẹ̀ ni, I don't know, but bí wọ́n ti ń dọ̀yọ́ ń sìn, what are you still doing? Understand? Abnormal situation demand abnormal solution. It is by chance ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gọ́ọ̀mẹ̀ntì, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá ni. Ó wá lóun dúró nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bá pè é, gọ́ọ̀mẹ̀ntì á pè é. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní sójà tó ti wà compromise? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní ọlọ́pàá tí ò wúlò? So ìwọ ni gọ́ọ̀mẹ̀ntì máa wá pè? So o respect gọ́ọ̀mẹ̀ntì kan máa pè ẹ́ wá ṣe léyìí. Gani, I've said it in one of my video. Mo ní pé òun dúró de government patronage, ìwọ náà fẹ́ dàbí Tompolo ní Yorùbá land. Just own up like that. You want the kind of patronage they give to Tompolo in Niger Delta. Owó tó ń wá, you don't care about the lives of Yoruba people. You don't care. So stop using mama sọ pé òun advice, wọ́n máa sọ wípé òun advice Sunday Igboho. Ẹ èèyàn tẹ́ bá ṣe kinní kan, èèyàn tẹ́ bá ṣe kinní kan. Ká ní pé Sunday Igboho lọ́gbà ẹ̀ kó lọ stop àwọn Fúlàní ẹ ní Gàngàn. Do you know how many families that will have and the family tó ti máa kú sí tí wọ́n ní rí wọn mọ́, tó ti máa disappear, if not because of Sunday Igboho? But nǹkan tí wọ́n ń wá nìyẹn o. Ìtorí inú ẹ̀ ò dùn bí Sunday Igboho ṣe lọ stop wọn yẹn. Nǹkan tó ń wá ni wípé kí wàhálà yẹn ṣẹlẹ̀ gidi, kó escalate, kan pa àwọn èèyàn tó pọ̀ gidigidi gidigidi, kó di wàhálà gan-an, sódà kán lè pè ẹ́, kán ní ẹ ok, Gani Adams, ẹ lọ rẹ́sẹ̀tì Yorùbá o, ẹ kí federal government wá pè, kán máa ṣe meeting, kó wọ́n máa sọ fún ẹ pé ẹ lọ mú 3 billion wá, ẹ lọ mú 4 billion wá, kó lè ṣe kíní. Nǹkan tó ń wá nìyẹn. Gbogbo story ẹ tó ń sọ, ẹ kò yẹ kí ọba kan, ẹ gọ́ọ̀mẹ̀ntì kan kíní, gbogbo ọ̀rọ̀ ẹ gọ́ọ̀mẹ̀ntì, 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 gbogbo ọ̀rọ̀ ẹ. What have you done as a person? Ìgbà tó o di Ààrẹ Ọ̀nà Kakanfò, gọ́ọ̀mẹ̀ntì kan ló fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí Yorùbá. A gbà wípé o ò lè lọ gbé ìbọn kó lọ confront sójà. Gbà àwọn tó ń bá wa fa wàhálà yìí, wọ́n ń ṣe sójà, wọ́n ń ṣe ọlọ́pàá, Fúlàní herdsmen ni wọ́n. Tó bá tiẹ̀ wá mú ẹ tá arrest ẹ, kí ló jẹ́? Tó bá lọ fèsì Fúlàní herdsmen, tí gọ́ọ̀mẹ̀ntì bá wá arrest ẹ, ṣe báwọn ọba, àwọn àgbà Yorùbá wà bẹ́ẹ̀, ṣe wọ́n mọ̀ pé ìwọ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá? Ṣe wọ́n máa dìde one way or the other, tọ́lẹ̀ máa try láti save ẹ pé àwọn èèyàn lè máa wò wá kí Fúlàní máa pa àwọn Yorùbá? At least you should have done something, but ìwọ ò ready láti ṣe anything. O kàn create fear sí everybody tó wá fẹ́ dìde láti lọ ṣe anything bẹ́ẹ̀ yẹn ni. You are only creating fear because that's your machination pé kí anybody má lọ stop àwọn Fúlàní herdsmen yẹn. Tó wá possible kan tó bá investigate yẹn, possibility wà gan pé o wà òun aid and abet àwọn Fúlàní herdsmen yẹn tó máa wọ Yorùbá land bọ̀ láti wá máa jà for your own personal interest. Gani Adams, if they investigate you, you are behind the attack in Yoruba land because ibi tó ti máa prosper nìyẹn, ibi tó ti máa rí owó nìyẹn. So gbogbo àwọn story tó máa ń sọ ẹ ẹni kan gọ́ọ̀mẹ̀ntì kan sísọ méjì gọ́ọ̀mẹ̀ntì, did you become Ààrẹ Ọ̀nà Kakanfò because of government? What has been your impact since tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ìwé kó lọ máa sọ story kiri, story náà ni látàárọ̀ dalẹ́, story ni, no action, no nothing. Kò sí problem, you are Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun dúró dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì máa pè é, àbí? Thank you very much. Ẹ jẹ́ kí àwọn Yorùbá kí a yan Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò kì í ṣe ti gọ́ọ̀mẹ̀ntì, tó máa lè dúró tá a wojú àwọn Fúlàní herdsmen. Ẹ jẹ́ a yan Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Eléyìí ò ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò wa. Ààrẹ Ọ̀nà Kakanfò gọ́ọ̀mẹ̀ntì tó ń dúró ní contract gọ́ọ̀mẹ̀ntì ni. Gani Adams, fẹ́ bèrè question ní ọwọ́ ẹ. Gbogbo bó ṣe ń sọ pé o lè function without government yìí, ṣé o mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land?
Ó mọ̀ àbí? Ó máa tọrọ ẹ jẹ. Ṣùgbọ́n oh, you don't have any advice for Sunday Igboho láti máa discourage anybody. You supposed to be removed.
Ní ọjọ́ mẹ́ta yìí, mo ti rí oríṣiríṣi fídíò àti post táwọn èèyàn tí wọ́n ń post sórí social media, tí wọ́n ń compare Chief Sunday Adéyẹmọ, tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà, àti Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams. Àwọn èèyàn ń compare àwọn méjèèjì, wọ́n ń gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn kan ń sọ wípé Ìbà Gani Adams òun ló ń jà fúnlẹ̀ Yorùbá jù. Àwọn kan sọ wípé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà òun ló ń jà fúnlẹ̀ Yorùbá, kódà òun gan ló yẹ kí wọ́n fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, fáwọn òrìṣẹ́ tí Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá tó ń ṣe. Well, if you ask me, èmi believe wípé there is no basis for comparison between the two of them. Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àti Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn méjèèjì ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Àwọn méjèèjì ọmọ Yorùbá tọkàntọkàn ni wọ́n. Àwọn méjèèjì, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ó jẹ wọ́n lógún. Àwọn méjèèjì, nǹkan kan náà ni wọ́n ń fẹ́ achieve, ó kàn jẹ́ ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì ń gbé gbà, torí a lè jọra wa, kò possible, a lè rí bákan náà. Kéèyàn bí ìbejì gan, Táyé àti Kẹ́hìndé, kò sí bọ́n ṣe lè jọra wọn tó. Nǹkan kan, nǹkan kan, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan ó máa yàtọ̀ lára àwọn méjèèjì. Kẹ́hìndé lè calm, ó níwà tútù, kí Táyé jẹ́ èèyàn kan tó burú. Ìgbà míì ó lè jẹ́ Táyé ló máa burú tí Kẹ́hìndé tó máa calm. Àwọn méjèèjì ò lè jọra wọn. Ìbà Gani Adams àti Olóyè Sunday Igboho, nǹkan kan náà làwọn méjèèjì ń jà fún: progress ilẹ̀ Yorùbá, ìlọsíwájú, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì ń gbé gbà. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Mo wo fíìmù India kan, ó ti pẹ́, that should be in the 90s lèmi wò ó, lè jẹ́ fíìmù 80s àbí 70s ni, Andha Kanoon. Ohun tó ṣẹlẹ̀ nínú fíìmù yẹn ni wípé bàbá kan àtìyàwó ẹ̀, wọ́n bí ọmọ méjì, obìnrin lẹ̀gbọ́n, ọkùnrin làbúrò. Àwọn olè kan wọlé lóru, wọ́n pa bàbá yẹn, wọ́n pa ìyá yẹn lójú àwọn ọmọ wọn. Kódà obìnrin tó jẹ́ first born yẹn, wọ́n rape ẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló ṣojú àwọn ọmọ méjèèjì, èyí ẹ̀gbọ́n tó jóbìnrin àtàbúrò ẹ̀ tó jẹ́ ọkùnrin. Wọ́n pa àwọn òbí wọn méjèèjì, wọ́n tún rape first born tó jóbìnrin. Àwọn méjèèjì láti kékeré yẹn náà ti ní lọ́kàn wípé táwọn bá dàgbà, àwọn máa gbẹ̀san, àwọn máa wá àwọn ẹni yẹn kàn. Ṣe mọ̀ pé bí náà ò láwo kò lè gòkè odò, bọ́wọ́ yẹn ò sì tẹ̀kú dà, àti béèrè ikú tó pa bàbá ẹni ó máa ń nira púpọ̀. So wọ́n pinnu pé táwọn bá ti dàgbà, tọ́wọ́ àwọn ti tẹ̀kú dà, làwọn máa revenge, táwọn máa gbẹ̀san padà lára àwọn people yẹn. Àwọn méjèèjì dàgbà lóòótọ́. Eléyìí tó jẹ́ obìnrin, tó jẹ́ ẹ̀gbọ́n yẹn, ìyẹn lọ wọṣẹ́ ọlọ́pàá lójú ọ̀nà àti bá lè mú àwọn criminal yìí lọ́nà òfin. Ó lọ join iṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n àbúrò ẹ̀ tó jẹ́ ọkùnrin, ìyẹn jẹ́ ọmọ líle. Ó rò lọ́kàn ẹ̀ pé káwọn ọlọ́pàá kí wọ́n tó apprehend àwọn people yìí, nǹkan á ti bàjẹ́. Ṣé mọ̀ pé Yorùbá náà ní kílẹ̀ tó pòṣìkà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan á ti bàjẹ́. So àbúrò yẹn ò ní interest nínú àti gbé ọ̀nà yẹn gba ọ̀nà òfin. Ó fẹ́ mú àwọn people yẹn lọ́wọ́ ara ẹ̀, kó fìyà jẹ wọ́n lọ́wọ́ ara ẹ̀, kó gbẹ̀san lọ́wọ́ ara ẹ̀. Ṣé mọ̀ wípé nǹkan kan náà làwọn méjèèjì ń fẹ́ achieve? Wọ́n fẹ́ gbẹ̀san ikú tó pa àwọn òbí wọn, ṣùgbọ́n ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé gbà. At the end of the day ṣá, èyí àbúrò yẹn, gbogbo bí ẹ̀gbọ́n yẹn ṣe ń try láti gbé kinní ìgbà ọ̀nà òfin ló jẹ́ wípé kò bọ́ sí. Ọ̀nà táàbúrò yẹn gbé gbà wípé òun máa mú wọn sọ́wọ́ fúnra òun, ìyẹn ló work. Bó tiẹ̀ jẹ́ wípé nígbẹ̀yìn, tí kò bá ń ṣe àtìlẹ́yìn ẹ̀gbọ́n ẹ̀ ní ìparí pátápátá, òun gan kò bá kó sọ́wọ́. Ṣùgbọ́n at the end of the day, wọ́n achieve aim wọn. Nǹkan tí mo rí pẹ̀lú Ìbà Gani Adams àti Chief Sunday Ìgbòho nìyẹn. Ṣe rí, nígbà míì ipò ó máa ń dàyàn lágbà. Téèyàn bá ṣì wà ní wípé àmúwà ń Ṣàngó Òde, àwọn kankan wà téèyàn máa ń ṣe. Ṣùgbọ́n the moment téèyàn bá ti dé àwọn stage kan, téèyàn bá ti dé ipò kan, téèyàn bá ti gba àwọn ipò kan, téèyàn ti gba àwọn oyè kan, ó máa ń sòyàn lọ́wọ́, tó jẹ́ àwọn kankan téèyàn máa ń fẹ́ ṣe tó wù kó ṣe, èèyàn ò ní lè ṣe. Mo rí Ìbà Gani Adams gẹ́gẹ́ bí èèyàn kan tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó dẹ̀ ń fẹ́ jà láti bá wa lé àwọn tí wọ́n ń dààmú ilẹ̀ Yorùbá yìí, láti lé wọn dànù, ṣùgbọ́n ó ń fẹ́ gbé gba ọ̀nà òfin.
Ṣùgbọ́n mo rí olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ẹnìkan tó ní akíkanjú, tó gbàgbọ́ wípé òun lè ṣe kínní pẹ̀lú àtìlẹ́yìn àwọn bàbá wa nílẹ̀ Yorùbá láì tiẹ̀ gbégbá ọ̀nà òfin. Nǹkan kan náà làwọn méjèèjì fẹ́ achieve. Ohun tí mo fi sọ wípé téèyàn bá ti dé àwọn ipò kan, téèyàn ti tẹ́wọ́ gba àwọn oyè kan, ó máa ń dáyàn lágbà, ó máa ń káyàn lọ́wọ́ kò. Òun ni wípé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tí Ìbà Gani Adams tó gbà, ẹ lè expect wípé bí Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣe ń ṣe tàbí ọ̀nà táwọn fẹ́ gbé gbà láti jẹ́ kí ilẹ̀ Yorùbá ní òmìnira, bẹ́ẹ̀ kọ́ ni Ìbà Gani Adams máa fẹ́ gbé tiẹ̀ gbà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, kó tó di wípé Gani Adams náà di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, bàbá yẹn náà gbìyànjú o nígbà tó sì jẹ́ national coordinator OPC. Ẹ rántí àwọn itú tó pa lásìkò presidency Chief Olúṣẹ́gun Ọbásanjọ́? Bàbá yẹn náà jìyà, àìmọye ìgbà ni wọ́n arrest ẹ̀ ní time yẹn, just like bọ́n ṣe arrest Chief Sunday Adéyẹmọ ń sìn. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò tí Ìbà Gani Adams tó dìmú lẹ́nu, ó ti yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò àná o. Ẹ má jẹ́ ká da ọ̀rọ̀ yìí pọ̀ o, ẹ má jẹ́ ada lórúkọ mọ́ ṣàpá o. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò tí Aláàfin Ọ̀yọ́ tó máa ń fi àwọn èèyàn jẹ láyé àtijọ́ nígbà tí ò tíì sí irú ìṣèjọba tá à ń ṣe ń sìn, ó yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò tí MKO Abíọ́lá jẹ, ó yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò tí Ìbà Gani Adams tó jẹ, torí wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ayé àtijọ́, ológun ni wọ́n, jagunjagun ni wọ́n. Kò sí wípé ẹnìkan jẹ́ president, ẹnìkan jẹ́ ìjọba ńgbà yẹn. Àwọn ọba ló nílẹ̀, àwọn ọba ló ń pàṣẹ. So Ààrẹ Ọ̀nà Kakanfò ní agbára láti act tó bá fẹ́ act. Nígbà yẹn, gbogbo ìjìjàngbara, ọwọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n gbé lé. Ṣùgbọ́n nísìn, ìdáàbòbò ẹ̀mí àti dúkìá kò sí lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ o, kò dẹ̀ sí lọ́wọ́ anybody ní Nàìjíríà kọjá president àtàwọn governors tí wọ́n jẹ́ chief security officer pẹ̀lú àwọn ọlọ́pàá àti àwọn sójà. So gbogbo ohun tá à ń expect pé ẹ Gani Adams ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó yẹ kó lè dúró kó lọ kojú ogun bí Ààrẹ Ọ̀nà Kakanfò ayé àtijọ́ ṣe ń ṣe, ìyẹn ò lè work mọ́ o. Tá Ààrẹ Ọ̀nà Kakanfò tí ò bá fi ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ ẹ̀ gbé lásìkò yìí, á tẹ́ o, torí agbára àti privilege táwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ayé àtijọ́ ní Ọ̀yọ́ Empire, Old Ọ̀yọ́ Empire, tí wọ́n ní, Ààrẹ Ọ̀nà Kakanfò tòní òní. Kódà agbára táwọn ọba ní láyé àtijọ́, àwọn ọba àsìn yìí wọn ò ní. Ọba kan ò lè gbéná wojú governor àfi tá a bá fẹ́ tanra wa jẹ. Lẹ́yìn Ọlọ́run, ìjọba ló kàn. Lẹ́yìn president ní Nàìjíríà, àwọn governors ló kàn. Kò sí bọ́ba kan ṣe lè lóun lágbára tó ní Nàìjíríà, kò lè gbéná wojú governor o. Ohun tó mú ọba aládé tí ò lè gbéná wojú governor lú ẹ̀, ṣé òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò máa ní òun joyè Ààrẹ Ọ̀nà Kakanfò kan? So ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ní sìn kò dàbí ti ayé àtijọ́. Now coming to Chief Sunday Igboho, ọ̀nà táwọn fẹ́ gbé gbà ó dáa. Àìmọye àwọn ìlú kan wà tó jẹ́ wípé irú self help bẹ́ẹ̀ yẹn òun ló yọ wọ́n. Revolution ni wọ́n ń pè é, tó jẹ́ wípé ó dẹ̀ work. Ó kàn jẹ́ wípé revolution bó ṣe dáa tó, òun wá lásán o, ó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ o. Àìmọye àwọn countries tó ti ṣẹlẹ̀, àwọn míì wọ́n jẹ lọ, àwọn míì ò jẹ lọ o. Táwọn ti ilẹ̀ òkèèrè bá tiẹ̀ jìnnà, èyí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà wa yìí ńkọ́? Abẹ́ ìrántí ogun abẹ́lé 60s nígbà tí Ojukwu ní Biafra ń lọ, wọ́n fẹ́ yapa kúrò lára Nàìjíríà. Ṣé ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n kú as a result of the Biafran War? More than 1 million àwọn èèyàn ló kú from both sides. Wọ́n dẹ̀ ní atakóró wọnú àdó kò lè gbọ́mọ ẹ̀wọ́. Bí àwọn èèyàn ṣe kú tó, Ojukwu ò kú o, ṣùgbọ́n títí dèní a lè gbàgbé Ojukwu nínú ìwé ìtàn Nàìjíríà. Bẹ́ẹ̀ náà la ṣe lè gbàgbé Chief Sunday Adéyẹmọ Ìgbòho, torí wípé akíkanjú ni. Gẹ́gẹ́ bí Ojukwu ṣe ní akíkanjú gbà yẹn, bẹ́ẹ̀ ni Ìgbòho náà lákíkanjú. By and large, àjọ fọwọ́sowọ́pọ̀ òun ni mo expect láàrin Chief Sunday Ìgbòho àti Ìbà Gani Adams, kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, kí wọ́n sọ ọpọlọ kalẹ̀, bóyá Ọlọ́run á jẹ́ fún wọn ṣe. So once again, àti Chief Sunday Ìgbòho àti Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, àwọn méjèèjì akíkanjú ni wọ́n. Ẹnìkan nú àwọn méjèèjì ò dẹ̀ ṣe é fọwọ́ rọ́ tì sẹ́yìn nínú ìjàngbara fún ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà. So for that reason, ẹ yé jẹ́ ká compare àwọn méjèèjì, ẹ má jẹ́ ká compare wọn. Nǹkan kan náà ni wọ́n jọ ń fight fún, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kàn fẹ́ gbé gbà. Táwọn méjèèjì jọ fọwọ́sowọ́pọ̀, Kí Chief Sunday Igboho ó mú ọpọlọ tiẹ̀ kalẹ̀, kí Ìbà Gani Adams káwọn náà mú ọpọlọ tiwọn kalẹ̀, kí wọ́n jọ foríkorí, wọ́n jọ fi ikùn lukùn. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ó bàjẹ́ tì. Ire o.
Hello. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàárọ̀, everywhere, all over the world. Gbogbo àwọn ọmọ Yorùbá mo fẹ́ bá sọ̀rọ̀ generally. You understand? Kò ní láti explain one or two things bí mo ṣe rí sí. You understand? I don't have any evidence for anything, but bí mo ṣe fún observation mi, fún èèyàn tó like tribe ẹ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn méjì, Sunday Igboho pẹ̀lú Gani Adams. But before that time, mo ti kọ́kọ́ ṣe fídíò kan, mo sọ fún yín pé pẹ̀lú àwọn insecurity tó ṣẹlẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn Fúlàní herdsmen, pé kò sí nǹkan kan tí Bọ́lá Ahmed Tinubu 700 máa ṣe sí àwọn insurgents, àwọn Fúlàní herdsmen yẹn. Bọ́lá Ahmed Tinubu kò lè prosecute ẹyọ kan báyìí lára wọn, kò lè ní kán lọ pa èèyàn kan lára àwọn Fúlàní herdsmen yẹn. Ẹni tó bá pa wọ́n gan, wọ́n máa tún arrest ẹ̀ ni, wọ́n máa jail ẹ̀, because agent àwọn amúnisìn ni wọ́n. Àwọn amúnisìn kẹ̀dẹ̀rẹ́, àwọn ló ṣì ń control Nàìjíríà. Akàn là ń yan president ní gbogbo president tá à ń yan wọ̀nyẹn, à ń fúnra wọn ni wọ́n agree sí pé ok, ẹni máa ṣe president báyìí. Tó wáyé jẹ́ pé èèyàn tí ò ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu, wọn ò ní jẹ́ ká dìbò fún wọn gan. Àwọn tó wà ń bẹ, wọ́n máa ṣe, wọ́n máa bọ́n ṣe máa ṣe tó máa da gbogbo ẹ̀rú, jẹ́ pé àwọn olórí burúkú tó jẹ́ pé àwọn wọ́n máa ń gbọ́ nǹkan òkè ìlú òyìnbó, àwọn òyìnbó ló máa ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. So kò sí nǹkan tí president lè ṣe sí nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Wọ́n fẹ́ gba ilẹ̀ Nàìjíríà, àwọn ibi tí wọ́n ti rí pé mineral resources wà, wọ́n máa fẹ́ gbabẹ̀. Àwọn Israel yín tán colonize wa, àwọn Europe, Israel yóò ṣe ìjagun tán, wọn lówó lọ́wọ́, wọn ní anything, so wọ́n ní láti lọ jalè dáadáa. Wọ́n ń bọ̀ láfíríkà. President wọn ti sọ pé wọ́n fẹ́ wá, wọ́n ń bọ̀ láfíríkà, wọ́n fẹ́ wá help yín, wọ́n fẹ́ wá jalè. So òun ló jẹ́ kí àwọn agent wọn di dẹ̀ ní àwọn Boko Haram tẹ́ ẹ̀ rí wọ̀nyẹn, Fúlàní herdsmen yẹn, àwọn tó máa ń tì sí wa nìyẹn pé ẹ lọ́ máa pa wọ́n, ẹ lọ́ máa pa wọ́n, kí wàhálà ṣẹlẹ̀. Tí wàhálà bá ti ṣẹlẹ̀, ìgbà yẹn náà máa ráyè wọlé sí wa lára, tó máa jí bò wọn tán fẹ́ jí. So kò ń ṣe pé nǹkan tí Bọ́lá Ahmed Tinubu tí ò mọ̀ sí, ó mọ̀, kò sí nǹkan tó lè ṣe sí, kò lè stop wọn, because tó bá stop wọn, wọ́n máa yọ kúrò president lọ́la. Kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀. Wọ́n máa lo àwọn ọmọ Ìgbò, gbogbo àwọn tó bá ti hate ẹ̀, wọ́n á lò wọ́n. Bó jẹ́ Ìgbò ló wà ń bẹ̀, tó mọ̀ pa Haúsá hate Ìgbò, wọ́n á lo Haúsá láti pé kán gbógun ti ẹni yẹn, kán lè kúrò ń bẹ̀. So àwọn irú Tinubu yẹn, wọn dẹ̀ nífẹ̀ẹ́ gbà kan lé wọn kúrò ń bẹ̀. So nǹkan tán tí àwọn yẹn ní lókè lọ́run tó bá ti sọ, òun náà máa máa ṣe. Ẹ kàn máa máa sunkún, ẹ máa máa ké náà. Nínú Tinubu náà ò dùn sí bọ̀ sí èèyàn tó fẹ́ tó bára ẹ̀ nìyẹn, kò lè sọ no fún wọn because gbogbo ẹkùn ẹ̀ wà lọ́wọ́ wọn. Àwọn èèyàn tó lè sọ no fún wọn ni àwọn Julius Malema tó wà ní South Africa àbí Ibrahim Traore tó wà ní Burkina Faso yẹn. Àwọn ló lè ṣe no sí wọn. Èèyàn kan bẹ́ẹ̀ náà Nàìjíríà tó lè, tó bá di president lẹ́ni, tó lè ṣe no sí wọn pé láéláé, tí ò ní gbà kan tó bá ń sọ fún, tó máa ṣe fẹ́ inú Nàìjíríà, òun ni Ọmọyẹlé Sowore. Gbogbo àwọn ọ̀gá sójà wa tó dẹ̀ ń kó lọ sílùú òyìnbó wọ̀nyẹn, wọ́n loyal sí àwọn ìlú òyìnbó, wọn loyal sí Nàìjíríà. So kò sí ọ̀nà tó kàn wọ́n. Gbogbo wọ́n pa àwọn èèyàn, wọ́n kàn ń lo àwọn ọmọ ogun, àwọn ọmọ kéékèèké sójà wọ̀nyẹn. Nǹkan tó bá ti ní kàn ṣe náà máa ṣe. Gbogbo ọ̀gá wọn pátá, wọn loyal sí Nàìjíríà. Àwọn Boko Haram yẹn ni wọ́n ń protect, wọn lè pa wọ́n. So kẹ́ ọkọ ọmọ yẹn náà, kẹ́ mọ̀ pé Tinubu ò lè help yín. Ẹ understand? Àti wọ́ àti wọ́. Ó di ìgbà tá a bá lè sọmọ kọ́rẹ́ ìta gbé èèyàn bí Ọmọyẹlé Sowore sí president nìkan tó máa lè wojú wọn pé àwọn Fúlàní wọn ò fẹ́ wọn nílùú òun, tán dẹ̀ máa lé ogun àwọn sójà. Wọn lè lé ogun àwọn Fúlàní yẹn lọ pátápátá, bọ̀ wọn lè lé wọn. Tí ammunition wọn bá tán gan, Tinubu gbọ́dọ̀ lọ sọ fáwọn, wọn gbọ́dọ̀ lọ fún wọn ní ammunition tó máa lò láti máa fi pa àwọn sójà, àwọn ọmọ yín tó wà ní iṣẹ́ sójà. Ó dẹ̀ máa lé lẹ́nu ọjọ́ 3 yìí because Israel ń sìn, gbogbo nǹkan wọn ti ó ti serious gidi. Wọ́n need owó serious, wọ́n dẹ̀ need mineral resources tó wà Nàìjíríà. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. So nípa àwọn ọ̀gá méjì, I understand, clash of interest, I understand, clash of interest. Níṣẹ́ rí Sunday Igboho jẹ́ ọ̀ tó nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn gan gidigidi. Èmi náà nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn gidigidi. Àwa pọ̀, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tán nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn gidigidi, jẹ́ pé wọn ò dẹ̀ ní dákẹ́ tán bá rí nǹkan tó fẹ́ dàbí ó fẹ́ ta Yorùbá lábùkù àbí fẹ́ máa pa àwọn ọmọ Yorùbá, wọn ní pé wọn ní fẹ́ dákẹ́. Sunday Igboho is somebody like that, tó jẹ́ pé ó ready láti lọ sí Gbogbo ọ̀nà láti náwó ara ẹ̀, risk, kó lo ẹ̀mí ara ẹ̀ láti lọ gbèjà Yorùbá, ó ready láti ṣe yẹn. I understand? That is his own stand naturally, bí Ọlọ́run ṣe dá nìyẹn. But ṣe rí Gani Adams, I understand, Gani Adams, ó ti sọ from day one. Nǹkan tí mo ń sọ yìí, àwọn nǹkan tó sọ tí mo ti rí nínú interview wọn tán ti ń sọ, bó ṣe ń sọ̀rọ̀, gbogbo ẹ̀ ni mo kó papọ̀ tí mo fi observe o, you understand? Àtàwọn òun ni mo fi get àwọn nǹkan tí mo ń sọ yìí. Mo ṣe pé bóyá mo ní any evidence anyway. Àwọn nǹkan tá à ń fúnra wọn fẹnu ara wọn sọ, bọ́n ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú countenance wọn, bọ́n ṣe bí èèyàn ṣe lè rí wọn pé èèyàn lè máa parọ́ ńgbà míì bọ̀, wàá mọ̀ pé nínú ara ẹ̀, wàá ti mọ̀ lójú ẹ̀ pé rọ́ ló ń pa, pé tó bá lóun fẹ́ lọ bí, wàá ti mọ̀ pé sí ló ń lọ, òun parọ́. So content ní bíi countenance, bí wọ́n ṣe rí wọn, wàá ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe àtẹlẹ́ àtẹlẹ́ tó ń sọ. Understand? Ṣẹ́rí Gani Adams, ẹ understand, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land torí pé ó believe pé tóun bá ti débẹ̀ pé òun máa rí owó. Number one, ó ti kọ́kọ́ sọ ní interview kan, lóun believe wọ́n máa fún òun ní oil block. Ẹ understand? Láyé àtijọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ó lágbára gidi, kò sí àwọn ló wà in charge military ìlú, àwọn tó máa máa ṣèlú. Ṣùgbọ́n sìn báyìí, military ti wà, Ààrẹ Ọ̀nà Kakanfò agbára wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀. You understand? Ìbọn irú situation báyìí tí military ò fẹ́ wúlò báyìí ló yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó jáde láti lọ gbìjà àwọn ọmọ ìlú ẹ̀, but kò lè jáde because mission Gani Adams láti di Ààrẹ Ọ̀nà Kakanfò kò ń ṣe nǹkan tí ẹ̀yin ń rò. Mission ẹ̀ ni wípé ó rí àwọn Tompolo, àwọn ìyàwó Amaechi, bọ́n ṣe ń gbé billion billion fún wọn wọ̀nyẹn. Gani Adams believe pé wọ́n máa gbé billion fóun náà, kóun náà fojú tó pipeline tó wà ní Yorùbá àbí àwọn security Yorùbá. Nǹkan tó rò nìyẹn, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. The only area tó lè fi rí bẹ́ẹ̀ fún at the end of the day ni pé tí wàhálà bá ṣẹlẹ̀ Yorùbá land, kí wàhálà ṣẹlẹ̀ gan-an, kan sọ pé ok, tàná fẹ́ gbé agbára fún tó máa help ilẹ̀ Yorùbá land, ó wàá jáde pé òun ní Sunday Igboho. Wọ́n lè máa fún lófo náà níbi 4 4 billion. Ìgbà yẹn kò ní sí ọba nǹkan tó máa jọ́ lójú, wọn máa fọ́ etí ọba ṣeré ni. Ordinarily, kò yẹ kó máa bá àwọn ọba jókòó because you are just like chief of àwọn tó ń dáàbò bò ìlú. You understand? Oh, ìwọ pẹ̀lú àwọn ọba ẹ̀jọ́ same category. Mi mọ reason tí o fi máa at times always very proud. You understand? Nǹkan tó rò nìyẹn. But ìgbà tó dẹ̀ rí bẹ́ẹ̀ ń sìn, gbogbo àdúrà ẹ̀ ní pé báwọn Fúlàní ṣe ń wá sílẹ̀ Yorùbá yẹn, ó ń gbàdúrà, mo ṣú ọ̀pọ̀ lè máa fún wọn lówó kan máa wá gan. Ó fẹ́ kí wàhálà yẹn ṣẹlẹ̀ gidi kan, pa àwọn èèyàn tó máa pọ̀ gan, so that a lè attract the attention international community. Hey, bó ṣe ṣẹlẹ̀ ní Niger Delta, tán pa àwọn èèyàn, tán kidnap àwọn èèyàn, tán fi lọ form àwọn Tompolo tán gbó fún wọn yẹn, so that the same thing náà máa ṣẹlẹ̀. So gbà tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ ńgbà yẹn, nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, tán pa àwọn èèyàn lóríṣiríṣiríṣiríṣiríṣi, ṣẹ́ni pé kò dá sí, kò dáhùn rárá, because inú ẹ̀ ń dùn gbà yẹn pé ah, time ti fẹ́ tó tí kíní máa bọ́ sí, time ti máa tó tí kíní máa bọ́ sí. Sunday Igboho kàn jáde ní gbàgà, ó kàn lọ stop ẹ̀ ni. Ẹni pé èèyàn burúkú ayé àti ọ̀run ni Sunday Igboho, èèyàn burúkú gidi. Ó lọ cut dream Ààrẹ Ọ̀nà Kakanfò lójijì. Ṣe àìpẹ́ yìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé inú yín lè dùn sí Sunday Igboho láyéláyé? Because Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń fọkàn pé kán pa àwọn èèyàn, kán pa Yorùbá tó pọ̀ gidi, kóun lè fi ní owó ń tòun ni, kán lè fi gbé contract fóun, kóun náà máa gba billion lọ́dọ̀ federal government. Nǹkan tó fẹ́ nìyẹn. Sunday Igboho, ìyẹn ló problem yẹn ló yẹ kó escalate kóun lè fi rírun kan bẹ́ẹ̀. Sunday Igboho kàn lọ stop wọn lẹ́ẹ̀kan for his own. Sunday Igboho tiẹ̀ ṣe ń tiẹ̀ pé òun nífẹ̀ẹ́ tribe òun ló fi ṣe, but Gani Adams, òun inú ẹ̀ ń dùn bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ìdùnnú Gani Adams, nítorí nǹkan tó lè sọ di olówó nìyẹn. You understand? Kì í ṣe àwọn owó kéékèèké tí gọ́ọ̀mẹ̀ntì, tí gọ́ọ̀nà máa fún 10 million, 20 million wọ̀nyẹn. Kò owó tó wá dé di Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ yẹn, billion ló wá dé di Ààrẹ Ọ̀nà Kakanfò kan gbé contract security fún. So kò sí ọjọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó lè like Olóyè Sunday Igboho láyéláyé. Kò sí nǹkan tí ò ní máa ṣe láti pé kó lè fi discredit Sunday Igboho, because inú ara ẹ̀, ó mọ̀ lé ní pé tẹ́nitì bá ṣẹlẹ̀ ní Yorùbá land, tó bá ní who is the leader tó máa jẹ́ bí ọ̀gá ogun, kò síyàn tó máa dárúkọ Gani Adams. Ó mọ̀ pé Sunday Igboho gbogbo èèyàn máa máa sọ. So ìyẹn ti wà lọ́kàn ẹ̀ tipẹ́ gan gidi tó jẹ́ headache. Sunday Igboho is like pain in Gani Adams' life. You understand?
So bí observation tèmi ṣe rí nìyẹn. Kò dẹ̀ sí ọjọ́ tó lè like Sunday Igboho láyé láyé, kò lè like ẹ̀ as long as Sunday Igboho bá lè wá jọ yẹn gbókè máa ṣe second in command, ẹja ìdálẹ̀ Yorùbá orúkọ lè gbé contract fún wa. That's only tó lè fi like Sunday Igboho. Apart from that, Sunday Igboho kò lè like ẹ̀. Ọmọ wọn lè, because that's clash of interest. Alright, ẹ ṣe.